Yìí gbogbo àwọn tá a bá ń follow mi, ẹ rí i pé mo sọ̀rọ̀ leadership láàyè méjì ẹlẹ́kẹ̀ẹ́ta lélẹ̀. Ṣe é rí nǹkan kan tó kọ́ pàtàkì tá a gbọ́dọ̀ gbọ́yé nípa ọ̀rọ̀ leadership ni pé ìjẹ́ aṣáájú, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ní sì máa ń yẹni tó wù. Kéèyàn jẹ́ aṣáájú, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni tó sì wù Ọlọ́run lọ́lọ́run máa ń yàn.
Allah.
Bọ́lọ́run bá ti wá yan ẹni tó wù ú, gbogbo àwa tó kù àfi ká gbà fún. Bá a bá gbà fún, ayé ò ní kú.
Allah.
Á ṣe sùúrù ní tí ó fi lùgbà tiẹ̀ tán. Ńgbà ọba lò tán, á wà máa wù ṣètò bá ṣe wẹ́lò míì. Ẹni tí Ọlọ́run bá ṣe ní sábà náfà ṣe jẹ ní ìsìn, ẹ gbà fọlọ́run lára ẹni tí tẹ́nà rí tán. Ẹni Ọlọ́run bá yàn mísánà, ẹ gbà fọlọ́run lára ẹni. Ẹni Ọlọ́run bá yàn gómìnà, ẹ gbà fọlọ́run lára ẹni. Ẹni Ọlọ́run bá yàn láàrẹ, ẹ gbà fọlọ́run lára ẹni. Torí pé tọ́lọ̀ fún rẹ̀ sọ ní bóun lòun máa ń yàn lòun sì yọ. Ẹni Ọlọ́run bá yàn, ẹni lè yọ òsì. Ẹni Ọlọ́run bá sì yọ, kò sẹ́ni lè fi bẹ̀. Ọlọ́run ní qul Allahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khayr innaka ala kulli shay'in qadir. Ááyà yẹn ló fún ilẹ̀ pé ẹni Ọlọ́run bá gbé kò ní débẹ̀, ẹni Ọlọ́run ò bá gbé bẹ̀ kò ní débẹ̀. Bọ́lá ò bá sì ọ̀nà kan kó bá bá ńlá wa bẹni tó lè yóò sí.
Allah.
Ṣá àkọ́kọ́ dìyẹn mú. Tọ́lọ̀ bá ní kí yẹn yé wa dáadáa. Ibi tọ́rọ̀ ti kan àwa lélẹ̀. Ibi tọ́rọ̀ ti kàn wá òun ni pé ìrìn àjò wo ló yẹ ká rìn kéèyàn tó dépò? Kó tó dépò la níṣẹ́ tá a ṣe, kì í ṣègbà tó bá débẹ̀ tán. Iṣẹ́ tá a fẹ́ ṣe kó tó débẹ̀ ni pé irú ta ló yẹ kó débẹ̀ tó ṣe pé nígbà tó bá débẹ̀ tán, àárín result tá à ń fẹ́. Kí ni result yẹn o? Good governance.
Allah.
Níta ń fẹ́ nìyẹn o. À ń fẹ́ ẹni tó fẹ́ darí dáadáa, à ń fẹ́ ẹni tó fẹ́ ṣèlú dáadáa, à ń fẹ́ ẹni tó máa ṣe tó tọ́, tá a lè mú dàgbàsókè bá lu àti lọ síwájú, tá a lè jẹ́ kí tẹ̀wú tọmọ, ká lè jẹ́ ọ̀rọ̀ kọ́kàn balẹ̀ tí ò ní sí wàhálà. Ṣé mo pé result tá à ń fẹ́ nìyẹn? Ṣé result tá à ń fẹ́ yẹn, kẹ́nìyẹn tó débẹ̀ la níṣẹ́ tá a ṣe, kì í ṣègbọ́n bá débẹ̀ tán. Nígbò bá débẹ̀, ká kún lọ́wọ́, ká ṣàdúrà fún lóko kó ṣàṣeyọrí. Iṣẹ́ tá a máa ṣe kó tó débẹ̀, òun ló bí ọ̀rọ̀ táwọn ti sọ wípé ìdá usnida al-amru ila ghayri ahlihi fantazir sa'a. Ànábì ní tẹ́ ẹ bá ti lọ mọ̀ọ́mọ̀, tẹ́ ẹ lọ gbé, tẹ́ ẹ hand over mantle of leadership sí ẹni tó ṣe pé kò tọ́ sí, sẹ́ni tí ò mọ bá a ti ṣe, tí ò ní leadership quality, tí ò lè deliver àwọn responsibilities tó wà required of him as a leader. Fàǹtẹ́tì sáà, ẹ máa retí wàhálà tẹ́ ẹ̀ ní bọ́ bẹ́ẹ̀.
Allah.
Fàǹtẹ́tì sáà ti bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ ìgbà má nìkan o. Torí ká tó lọ ọ̀run ayé ìlà àkọsí.
Allah.
Sáà wàhálà ni, wàhálà ni ẹ máa retí. Kí sì ló bá wàhálà? Ẹ ti ṣe mistake níbi àti yàn án. Ẹ ti ṣe mistake. Tẹ́rọ̀ bá ti wà ńbẹ̀, tẹ́ ẹ ti síyàn, tẹ́ ẹ yànyàn kúyàn, ẹni tí ò mọ tó fẹ́ fi kò ṣe, ẹlòmíín wá kò ní kò mọ tó fẹ́ fi ṣe, kò mọ tó fẹ́ ṣe tó bá débẹ̀, kò mójú sí ẹ̀, kò yé. Sòtórí ẹ̀, ibi tẹ́ ẹ ti fẹ́ yàn yẹn lẹ ti níṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe. Òun lẹni gbọ́dọ̀ look out fún ẹni tó ní leadership quality. Màá wá mú àpẹẹrẹ àwọn ànábì Ọlọ́run méjì wá. Màá má àpẹẹrẹ àwọn ànábì Ọlọ́run méjì wá. Kí n tó wá kà nǹkan bíi mélòó kan tó yẹ ká ní lára ṣáájú. Ẹ wo ẹ̀yìn ànábì wa Yusuf alayhi salatu wa salam. Nígbà tí wọ́n kó ẹran lérò.
Tó bá rẹ̀ lẹ́wọ̀n tẹ́ ọ̀bá fẹ́ràn mérò torí òun ò ìṣẹ́ lẹ́wọ̀n, ìṣẹ́ni tó yẹ kó lọ ẹ̀wọ̀n. Ìtumọ̀ ẹni pé yọ̀ míì ẹlẹ́ṣà aláìṣẹ̀ náà máa ṣe kiri o, a máa jìyà náà fi sọ pé tákù fìtínà láàbùsì bá nàlẹ́ bí ìnàzọ́là mọ̀ ní nǹkan ọ̀sọ̀. Ẹbẹ̀rù wàhálà kan tó ṣe pé yọba dé, ẹni tó ṣẹlẹ̀ kọ́kọ́ ni ó jìyà, aláìṣẹ̀ náà lè forí kó bẹ̀. Irú àná ní ìsúkú ní ìsìn ó kàn forí ẹ̀wọ̀n ní kò wọ ẹ̀wọ̀n, kò ṣe sí ẹ̀wọ̀n. Lóòpàá tó já sí pé kì í ṣe gbogbo ẹni tó wà lẹ́wọ̀n náà ló ṣe náà, kì í ṣe gbogbo wọn náà ló ṣàṣemáṣe. Wọ́n máa ń arrest èèyàn by mistake, in error, á lè bá rẹ̀ lẹ́wọ̀n. Abẹ́lọ́ wọ́n jọ sí wàá kó.
Àmín.
Má jẹ́ ẹni tí wọ́n wá o.
Àmín.
Nígbà tí Yusufu bá rẹ̀ lẹ́wọ̀n, ó display quality ẹyọ kan níbẹ̀. Quality ẹyọ kan tó display bẹ̀ yẹn náà ló yọ kó nú ẹ̀wọ̀n, ló sì sọ́dà ṣáájú. Kí ni quality yẹn? Ó ní ìmọ̀ kan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn ò ní. Tàbí ká sọ fáwọn tó tiẹ̀ wà ń bẹ̀ náà ní, ṣùgbọ́n òun ní jù wọ́n lọ. Àìbẹ̀kọ́, kí ni ìmọ̀ náà? Ó mọ ìmọ̀ ìtumọ̀ àlá. Nígbà wọn bá wà ń bẹ̀ lálàá, wọ́n wá rọ́ àlá yẹn fún un. Gbé àwọn sọ fún wa sọ pé àsórí wọ ìwọ ọ̀bọ̀ nínú ẹ̀wọ̀n, ìwọ pẹ̀lú. Ìwọ yìí, ó máa àwọn òní fẹ́ jáde lẹ́wọ̀n yìí pẹ̀lú àlá tó láyìí. Torí wọ yìí, ó ṣe ẹgbẹ́ ní o. Now, eléyìí tó sọ pé kò ní fẹ́ jáde lẹ́wọ̀n, ó jáde. Nígbà tó jáde, tíyẹn wọnú ìlú lọ, ọba àlú wọn náà padà lálàá tọ́pọ̀ ọmọ bí ó ṣe ṣe. Ọba wa sọ àlábára àlú. Arákùnrin tó jáde lẹ́wọ̀n wá ní à, ṣé ìtumọ̀ àlá yìí ẹ̀ wá kábíyèsí? Ó ní bẹ́ẹ̀ ni, òun mọ ẹnìkan tó mọ ìtumọ̀ àlá lámọ̀dájú. Níbo ló wà? Ó wà nínú ẹ̀wọ̀n. Ìmọ̀ tó mọ̀ yẹn táwọn tó wò mọ̀ ló gbé jáde kúrò lẹ́wọ̀n.
Allah.
Ẹ̀kọ́ tí mo fẹ́ ká mú bẹ̀rẹ̀ ní, kí ìwọ náà mọ̀ tó mọ̀ ju àwọn tó kù lọ tó lè sọ ẹ́ lọ lóríire níjọ́ táwọn èèyàn tí wọ́n bá ń fẹ́ soríire toríire òsì pọ̀lẹ̀ tó lóríire kì í pọ̀. Orí ikú ni o, orí ikú ò ló ń kà, oríire ò tó nǹkan.
Allah.
Tá a wà papọ̀, oríire ò tó nǹkan.
Àgbọ́yé bàbá.
Ó dá nísìnyí, mélòó ni gómìnà yín lọ́sùn? Ẹ sọ̀rọ̀. Mélòó ni rẹ́tọ̀ yín ní federal poly Ẹdẹ? Commissioner of education mélòó lẹ́ni? Mélòó ni president? Mélòó lọ́ba àlú yín? Mélòó ni lèmọ́mù ìlú yín? Oríire ò pọ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Allah.
Tẹ́ ẹ bá ní kórìí ikú lẹ́gi máa yàn, ó rọrùn gan. Ọlọ́run má yẹ kórìí ikú ọ̀lẹ́gi máa.
Àmín.
Náà ṣe nítorí pé oríire ò pọ̀ yẹn, kíní kan nìwọ máa ní tí wàá fi tayọ àwọn ẹgbẹ́ tí wàá sọ pé oríire ìwọ ló yẹ kán fún.
Allah.
Ẹ̀kọ́ kan tó fẹ́ ká mú bẹ̀ yẹn. Ànábì Yusuf ó ní value tó lè add. Ó ní additional qualification. Kì í dáa ṣe kóun nìkan ló mọ ìtumọ̀ àlá yẹn, ṣùgbọ́n òun tún wà, òun ní kékeré tiẹ̀, gbọ́gbọ́n tó kán sí, gbọ́gbọ́n kán sí tiẹ̀.
Tayọ.
Ó ta àwọn ẹgbẹ́ ẹ̀ yọ. Now, kí nìwọ náà ní tó o báyìí tí ì ní kinní kan tó o fi tayọ àwọn èèyàn àti dépò aṣáájú? Ó léwu. Ó léwu. Ẹ̀mú ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Nígbà ìṣubú wá débẹ̀ tó sọ ìtumọ̀ àlá tán, kábíyèsí wá sọ yìí pé innaka al-yawma ladayna makinun amin. Pẹ̀lú ìwọ tá a rí, àá o ti dẹni tó ò ní padà sínú ẹ̀wọ̀n mọ́. O dẹni tó ọmọ bá wa lórí tó pẹpẹ ọ̀rọ̀ wa nígbà tí kìíní ìbádé ẹ wá wò ó náà. Ṣé mọ̀ pé ọba ti discover ẹ̀? Ọba discover ẹ̀. Òun fúnra ẹ̀ wá sọ fọ́ba pé à ẹ kàn ń wò mí báyìí ni, ẹ ń wò mí báyìí ni. Ó ní rọ́bì ij'alni ala khaza'inil ard. Gbà ẹni ní ṣe mo lè mójútó, mo lè mójútó.
Ó di méjì. Ṣé mọ̀ pé ìwọ̀nba pé ó ní ìmọ̀ tọ́ba ń fẹ́ yẹn, ọba discover ẹ̀ pé yẹ onímọ̀ nílé. Now, ọba wa sọ pé o ò ní padà sẹ́wọ̀n yẹn mọ́. Abẹ́ sọ ẹ́ di olùmójútó pẹpẹ ọrọ̀. Òun fúnra ẹ̀ wá fẹ́ proof fọ́ba yẹn pé nǹkan bá ní kóun ṣe, òun lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó lóun ní quality méjì. Kí ló alákọ̀ọ́kọ́? Tàbí ó ní bẹ́ẹ̀ bá kó gbogbo pẹpẹ ọrọ̀ ìlú yìí lé òun lọ́wọ́, òun ní capacity, òun ní capability láti mójútó, kò ní sọnù. Àní òun ní knowledge base, òun ní the required knowledge láti mójútó kìíní yẹn. Ṣé láwọn nǹkan méjèèjì yẹn, òun ló sọnù lára ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa. No integrity, no knowledge base. No integrity. Integrity ni kéèyàn mójútó kọ́kọ́ sọ̀rọ̀. Mi ní yí, mi ní jẹ́ ń bẹ̀. Èyí tó bá jẹ́ tèmi nìkan ni màá mú. Lẹ́yìn owó ọ̀yà mi kò kàn mí mọ́. Màá bá yín mójútó yìí tó kù. Integrity yẹn, sincerity yẹn, capacity yẹn, capability yẹn láti lè mójútó nǹkan. Àyẹ̀bẹ̀kọ́ olóhùn ni àwọn leaders wa lórílẹ̀‐èdè yìí lénìí, nípínlẹ̀ wa yìí lénìí, níjọba àbílẹ̀ wa yìí lénìí, ní mọ́sálásí wa yìí lénìí, ní gbogbo àyè káàkiri, ṣé wọ́n ní integrity?
Allah.
Ṣé ń ta ni wọ́n mójútó? Ṣé wọ́n lè mójútó? Ṣé tí wọ́n bá mójútó, ṣé ò ní sọnù? Ṣé wọn ò ní sọ tó jẹ́ ti gbogbo wa di tiwọn? Ibi tá a kọ́kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí nìyẹn kéèyàn tó dépò. Àìgbọ́dọ̀ bẹ́ẹ̀ jẹ́ òjé ó yé yín. Ẹ́ àwa náà, ọ̀dọ́ wa náà lẹ́tí ẹ̀ ti yá. Mo rántí mo gbàgbé gbogbo bíi náà Ọ̀yọ́ náà ní lọ́kàn nígbà kan tó yóò jẹ́ kọ́rọ̀ wá yẹra wa dáadáa. Sáà wà papọ̀. Ìṣòro tá a ní nìyẹn. Àwọn aṣáájú wa wọn ní tí Yusufu nìyẹn. No integrity. Àìní ni ò jẹ́ kí pẹpẹ ọrọ̀ ìlú yìí wúlò fún wa. Ẹ wọ́n wọn pẹpẹ ọrọ̀ Mísírà ìjọ náà lọ́wọ́, ó wúlò fún àbí ò wúlò fún wọn? Nítorí pé leadership yẹn ní integrity. Kò jẹ́ ju ẹnu ẹ̀ lọ, kò jẹ́ ju ẹ̀tọ́ ẹ̀ lọ, ó bá wọn mójútó, ó lẹ̀ ń fún kálukú. Ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, wọ́n ń jẹ̀jẹ̀ rọrùn, wọ́n ń mùmú rọrùn. Ntó jẹ́ mineral resources ìlú yẹn, ó tó wọ́n jẹ. Ó tún jẹ́ kódà àwọn aráàlú mi wá, àwọn aráàlú mi tó wá bá wọn nílùú wọn. Ìyẹn làwọn aṣáájú tiwa ò ní. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé àwọn aṣáájú títí wa, wọn ní ìmọ̀ tó yè kóró nípa assignment tá a fẹ́ fún wọn. Wọn ní ìmọ̀. Ìmọ̀ wọn tó nǹkan. Àwa kì í máa fi round peg sí round hole. Ó dà nísìnyí, ìmáàmù lè ní PhD Arabic language and literature, kán wá lọ fi mí ṣe minister for health, minister of health, minister of health. Kán wá sọ pé ẹ níta kan ní administration la ní, just want you to be a good administrator. Ah, kò ní dàbí, kò ní dàbí. Mo rò pé tí wọ́n yìí sìn kò ní dàbí. Ministry of Justice, Attorney General of the state, tó yẹ ká wá barrister tó ní ẹ pé ká sọ pé kí la ní ṣe ní kọ́kọ́ mójútó ni, ẹ jẹ́ ká fẹ́ engineer kan síbẹ̀. Mo rò pé tí báyìí nísìn ṣé ẹ lè rí tí mo wí máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Àwọn tá a máa ń fi sáwọn àyè míì gbà míì, wọn èyí mọ̀ ń pa aṣẹ́ tá a fẹ́ gbé fún wọn. Àwọn máa wá gbé orí sẹ́sẹ̀, wọ́n á máa gbé ìrù sí ọrùn, wọ́n á wá da gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn nígbà tí kiri yẹn ò yé.
Ẹni ò síná, kò síná, kò síná, ta ni minister of power? Sọtọ́ yẹ gbogbo àwọn nǹkan wọn yẹn, òun nìṣòro táwa ní lórílẹ̀‐èdè wa. Àwọn tá a máa ń yàn láṣáájú, wọn kì í ní integrity. Àwọn tá a máa ń yàn láṣáájú, wọn kì í ní the required knowledge tó lè jẹ́ kí wọ́n mójútó ọ́fíìsì yẹn dáadáa. Ìyẹn ni ẹ bẹ́ẹ̀. Ṣe é rí, tẹ́ ẹ bá wo Ànábì wa Musa
عليه الصلاة والسلام.
nígbà tí ó fi lọ Mádíàn, tó pàdé àwọn ọmọbìnrin Ṣùáìb, tó ràn wọ́n lọ́wọ́ bó ṣe ràn wọ́n lọ́wọ́, táwọn yẹn wá padà lọ lé lọ bá bàbá wọn. Wọ́n wá ń sọ yí pé àwọn pàdé ẹnì kan o, ẹni táwọn bá pàdé yìí, ó ní quality méjì. Àwọn ń sọ fún bàbá wọn pé kí bàbá àwọn gbà á gẹ́gẹ́ bí ẹni tí ọmọ bá mójútó ẹ̀yìn ẹran rẹ̀, oko rẹ̀, kí bàbá wọn employ ẹ̀, torí báwọn yìí kó ní quality méjì: húwa kọ̀wé yó húwa àmì. Ó ní kúwà, ó lè ní àmánà. Ẹ̀wọ̀n wọn, àwọn táwa máa ń yàn sípò lọ́dọ̀ wa lọ́pọ̀lọpọ̀ bá wọn kì í máa ní méjèèjì yẹn. Wọn ò ní ní kúwà, they will not be physically fit. Àlàáfíà ò sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti di ẹtì ẹ̀rọ bí sí.
Lálùkù ọkọ̀.
Wọn à ní lè sáré káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí aṣáájú, àwọn èèyàn ní ọmọ bá wọn ṣe. Wọ́n á wá di rubber stamp leader. Ìyẹn ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú nísìnyí. Ó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú àti lọ́pọ̀lọpọ̀ àyè. Nítorí yẹ kí èèyàn mójútó nísìnyí, èmi gẹ́gẹ́ bí ìmọ̀ọ́mù nísìnyí, kó o tó bá mi mójútó nǹkan, wàá múra orí mi fúnra mi, mo wà in charge fully. Mo mọ tí mo ń ṣe dáadáa, mo sì ríran ní gbogbo nǹkan. Kí n tó rán ẹ lọ bẹ̀, mo mọ tó ń lọ ṣe, mo sì rí. Kí ló fà á? Agility wà, ability wà. Kò mi ò sáré, mo lè kéré, mo lè rìn láti bí dé junction Ẹdẹ, dé junction Òṣogbo. Kódà bá a bá sọ fún abẹ́ ṣe ìjáde tẹ̀bíìgì onípẹ́tà látòṣogbo, alẹ́ rìn lÓgbómọ̀ṣọ́. Mo rò kó tí báyìí sìn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa ni wọ́n lè láwọn ní agbára rẹ̀. They are not physically fit. Ẹ wo Musa, láàyè láyé lọ́wọ́ lọ́wọ́, ẹni tó lájà pé ẹ mọ́ jà mọ́, àbẹ́ àwọn méjì jà, ẹ fira yín lẹ̀, tí kan sì kú. Kì í ṣe kó bẹ́ẹ̀ pa ó bọ̀ pa ó, wọ́n kàn ń múra wọn gbà, ẹ̀yin yẹn má múra yín pa, ó sì là wọ́n pé ẹ fira yín lẹ̀. Nìkan sì ṣe wọn ló bá bá ìjà mọ̀ níbi tí agbára yẹn tó dé. Àwọn leaders wa, wọn wà physically fit. One. Number two, majority of our leaders, they are not mentally fit. Wọn wà mentally fit. Ìmí ti mú gbọ́ pọ́lítì, wọ́n ti mú cocaine, wọ́n ti mú tramadol, wọ́n mú gbogbo, wọ́n mú sẹ́pẹ̀ fònàgà bíà. Mental health wọn ò dáa mọ́. Now, ṣé ní gbogbo nǹkan wọ̀nyí, òun ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ìlọsíwájú ìlú wa. Ẹni tí làákàyè ò lálàáfíà tá a yàn sípò, bó ní ó ṣèlú bẹ́ẹ̀ bá ń wíru irú ní ọmọ wí. Sọ́jà báyìí sì ìyẹn ò sí bá nàbẹ̀ wà Musa lè sàlá sọ̀rọ̀. Physically ó fit, mentally ó fit. Lẹ́yìn ẹ̀, al-amin, gbogbo ẹni afẹ́yàn ṣáṣáájú, ó gbọ́dọ̀ wà trustworthy, ó gbọ́dọ̀ jẹ́ ní tá a lè fi nǹkan pamọ́ sí lọ́wọ́ tí nǹkan yẹn á sì lábòjútó. Now, mo sọ quality mẹ́rin, méjì lára ànábì alákọ̀ọ́kọ́, méjì lára ànábì ẹlẹ́ẹ̀kejì. Àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ wò dáadáa kó tó di pa yanyan gẹ́gẹ́ bí aṣáájú.
Ẹ wá já kó gbogbo ẹ̀ papọ̀. Innal makarima akhlaqun mutahhara.
إن المكارم أخلاق مطهرة.
فالعقل أولها والدين ثانيها.
فالعدل أولها والدين ثانيها.
والعلم ثالثها والحلم رابعها.
والعلم ثالثها والحلم رابعها والجود خامسها والعرف ساديها. والجود خامسها والعرف ساديها.
والبر سابعها والصبر ثامنها.
والبر سابعها والصبر ثامنها.
والشكر تاسعها واللين عاشرها.
والشكر تاسعها واللين عاشرها.
Ọ̀dọ̀ yìí òbí ni mo ń bọ̀ báyìí.
إن المكارم أخلاق مطهرة.
Gbogbo ẹni òbí, ẹ̀yin yá wa àtẹ̀yin bàbá wa tẹ̀ ń bímọ, ẹwà ọmọ wa kéékèèké lẹ́ẹ̀kan tí wọ́n ń display ìmọ̀, inú kálukú sì máa dùn pé wọ́n béèrè béèrè lọ́wọ́ ara wọn, wọ́n dẹ̀ ń dáhùn. Gbogbo tí wọ́n ń dáhùn yẹn, kódà kó ṣe pé wọ́n kọ́ wọn náà ní kán tó jáde, wọ́n ti gbé orí.
Allah.
Ó ti di tiwọn. Ṣe ara wọn ọmọ yìí, àwọn ni wọ́n máa ta ṣáájú lọ́la, whether we like it or not. Òní di àmì rẹ̀rẹ̀rẹ̀ báwọn tó wà bẹ̀ yìí, ṣé wọn ò ní kú wọn? Ṣé wọ́n gbọ́ ayé? Wọn ò ní gbọ́ ayé, wọ́n kú bẹ́ẹ̀. Èmi ò dẹ̀ kí subscribe sí àìdíà wípé àwọn tó wà bẹ̀, ọmọ wọn náà ló kù nínú wọn náà lè rọ́ mi. Àwọn ọmọ tí a lóore bẹ̀. Ẹ̀hẹ́n, ká palẹ̀ mọ́ àwọn ọmọ yẹn dáadáa ni.
إن المكارم أخلاق مطهرة.
Sáwọn ọmọ tí wa táwa náà ń kọ́ yìí, ṣáà ń pìpì àwọn in such a way that wọ́n á lè compete favourably nígbà tó bá lọ́jọ́ wájú?
فالعدل أولها والدين ثانيها.
Ṣọ́ lè compete? Ṣáà train wọn dáadáa? Èyí tí wàhálà wà nìyẹn. Torí ẹ̀, àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká rí wípé a train wọn kọ́ wà intellectually sound.
فالعدل أولها والدين ثانيها.
Ká train àwọn ọmọ yẹn kọ́ wà spiritually sound. Ó di méjì.
والعلم ثالثها والعلم رابعها.
Ẹlẹ́kẹta, ká train àwọn ọmọ yẹn in such a way that wọ́n máa ní knowledge base láti compete pẹ̀lú gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tó bá lè lọ wájú.
والعلم ثالثها والحلم رابعها.
Ká train àwọn ọmọ wa tá à ń palẹ̀ mọ́ pé kí wọ́n di aṣáájú lọ́la lọ́nà tó ṣe wípé level of perseverance wọn máa high nígbà tí challenges bá dé.
والجود خامسها والعرف ساديها.
Àwọn ọmọ tí wọ́n náà ń kọ́ ta lẹ́kí wọ́n di aṣáájú lọ́la, ká train wọn lọ́nà tó ṣe wípé àwọn ò ní ní ahun, wọn ò ní máa kó ọrọ̀ ìlú sápò ara wọn, wọn á máa fún aráàlú nígbà tí wọ́n bá dé pa wá ní ká train wọn bẹ́ẹ̀.
والجود خامسها والعرف ساديها.
Àwọn ọmọ wa tá à ń kọ́, ká jẹ́ kí wọ́n mọ̀ pé Nàìjíríà is multi-religious and multi-ethnic society. Ká train wọn bẹ́ẹ̀. Kọ́ lè mọ̀ wípé kì í ṣe irú ìran wọn nìkan ni wọ́n á máa bá pàdé. Wọ́n á rí ìran míì kán sì bá kálukú lù pẹ̀lú bọ́lọ̀ ṣe dáhùn.
والبر سابعها والصبر ثامنها.
Ká kọ́ àwọn ọmọ wa pẹ̀lú ìwà rẹ̀, high level of morality, ká lè bá àti ẹ̀ sáwọn ọmọ wa lára. Ìta abádẹ̀ ní la máa ọ́fà, ìtọ́ ò bá ní òde fún yàn, ìwà tó fẹ́ wọ́n mọ̀ Tá a sì ṣàdúrà ká tó bọ́ bẹ́ẹ̀.
وشكر تاسعها والليل عاشيها، وشكر تاسعها والليل عاشيها.
Ká sì jẹ́ káwọn ọmọ wa mọ̀ wípé àwọn rí tó dá lára ẹlòmíì náà, àwọn nìkan kọ́ ni wọ́n dá. Bó ṣe lè wí wọ́n dá tó, ẹlòmíì náà ní quality míì tí tó dá, wọ́n recognize ẹ̀, wọ́n lè appreciate ẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá ní lọ́wọ́.
وشكر تاسعها والليل عاشيها، وشكر تاسعها والليل عاشيها.
Ká jẹ́ káwọn ọmọ wa mọ̀ pé ayé bá wà yé, a máa ń lò pẹ̀lú pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣíṣe bẹ́ẹ̀, ẹni tó bá ní àwọn qualities tá a wí tó wá di aṣáájú, bó o lè rò pé ìlú wa ṣe máa dà tó?
Allah.
Àìláwọn qualities yẹn ni ò jẹ́ káwọn aṣáájú wa kí wọ́n responsible. Ẹni tó bá láwọn qualities wọ̀nyí, ẹ̀ rí i pé wọ́n máa mọ responsibilities wọn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹ wá gbélé ṣé mo báwọn ọmọ wa yìí, ayé ò mọ̀ wọ́n lé, ayé kò á mọ̀ wọ́n lọ́la. Ọlọ́wọ́ sì yẹ kí wọ́n mọ̀ wọ́n sí dáadáa. Bí wọ́n bá wá mọ̀ wọ́n, ẹ lọ́mọ o. Ipò aṣáájú ìmọ̀ dé báyàn lójijì o. Ooo.
Àgbọ́yé bàbá.
Ṣé wọ́n máa sọ ní Yorùbá náà lẹ́dẹ̀? Alhamdulillah. Ipò aṣáájú ìmọ̀ dé báyàn ní òjijì. Tó nílò wọ́n á kàn mú dé ní òde bẹ̀ náà nìyẹn. Status ẹ̀ lè change lẹ́ẹ̀kan náà. Sọ́jọ́ báyìí nìsín, ẹ wo bí Tinubu ṣe wà láwùjọ yẹn nìsín, ó kàn lè wù sùnsùnsùn, wọ́n á kàn fẹ́ nìkan ṣe director general ministry kan ní ẹni àdẹ̀wà ń bì kan, wọ́n á kàn pé lórí fóònù pé kó máa bọ̀ láwùjọ, ó tán náà nìyẹn. Wọ́n gba lẹ́tà. Ṣé màá kó wọ́n ń ṣe bẹ́ẹ̀? Ìyá ara rẹ̀ tọ̀ yọ, ìyá ara ọ́fíìsì rẹ̀ tọ̀ federal police, àwọn ti irú ẹ̀rí ti
حياكم الله.
Deputy rector wà àwọn àdá. Former deputy rector ní tí mo sọ ti yí àwọn dáadáa. Kọ́lẹ́jì náà fún àwọn àdá. Táwọn náà wọ fìlà bíi táwọn wọ gíláàsì bíi mọ́mọ́ òkú wọn sọ.
حياكم الله.
Ọlọ́run yóò dáa fún ẹ ní ṣíṣe.
Àmín. Àmín.
Ibi tí mo fẹ́ lọ ń bẹ̀ nílé yìí o. Ẹ jẹ́ apalẹ̀ mọ́ àwọn ọmọ yẹn dáadáa o, kò sígbà tá a ṣáájú ò lè dé, kò sígbà tí ó lè kàn yẹn o. Èmi ní sí mo ṣe wà yìí, òjijì lọ́kàn mi.
Bẹ́ẹ̀ ni, òjijì ni bàbá dàgbà.
Òjijì kì í ṣe pé mo ti dàgbà àgbà lọ́dà mi.
Bẹ́ẹ̀.
Náà èyí mo fẹ́ lọ bẹ́ẹ̀ lé. Táǹkà bá ta ìwọ náà lójijì. So ní qualities tó lè fi discharge the required responsibility.